Tún dilé.
Ìyálájé ìyàwó Káyọ̀dé Kọ́ládé o.
Ìyálájé ti gbogbo Àpápá, ìyálájé ti gbogbo resources, Màmá Doyinsọ́lá ò màmá níyì. Ìyálájé fọwọ́ ajé rẹ̀ kàn mí lára. Ìmùlẹ̀ Ọ̀ní Ilé Ifẹ̀ Ọ̀jájá tù, ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì. Ẹ bá mi tọ́jú Princess Fọláṣadé mi Ògúnwùsì Fàdà Ìró. Ẹ̀gbọ́n ti kábíyèsí Ọ̀ní Ilé Ifẹ̀ o. Ìyá aláàánú gbogbo wa pátápátá. Ọmọ wọn níjẹ̀ṣà òṣèré, ọmọ ẹlẹ́ni àtẹ ìka, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́, ọmọ ògèdèǹgbé, agbógungbòrò àbíkọ̀kọ̀ lójú ogun. Tóyìn Kọ́ládé, orí owó ló mú wáyé ó tipẹ́tipẹ́ o. Ṣó bá mi tọ́jú ọlọ́jọ́ bí Folúkẹ́ Múradékẹ́, ìyàwó Bíọ́dún Kúpolú yìí. Gbogbo ọmọ Ìjẹ̀ṣà tí mo mọ̀, olóríire ni gbogbo wọn ò pátápátá. Àní ojúlé.
Tóyò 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 tóyò. Tóyò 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 tóyò. Ìyálájé ìyàwó Káyọ̀dé Kọ́ládé o.
Bíọ́dún Kúpolú yìí ló ní kí n máa wí pé ìyàwó ohun tó ń fẹ́ràn jù.
Ó fa ike Folúkẹ́ tí ó fẹ́ràn jù. Ó fa ike.
Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o.
Ó fa ike Folúkẹ́ tí ó fẹ́ràn jù. Ó fa ike.
Ó ń dúró tọkọ nígbà gbogbo.
Ó fa ike Folúkẹ́ tí ó fẹ́ràn jù. Ó fa ike.
Ó ń tọ́jú ẹbí, ó tọ́jú ará.
Ó fa ike Folúkẹ́ tí ó fẹ́ràn jù. Ó fa ike.
Tẹ̀rín tọ̀yàyà ló fi ń kí.
Ó fa ike Folúkẹ́ tí ó fẹ́ràn jù. Ó fa ike.
Mọ́rádékẹ́ tí ó fẹ́ràn.